Orúkọ ńlá Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà gbé ọ̀gá. Ẹni máa Ísírẹ́lì àyàn lógo. A gbé ọ̀gá fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa lónìí. A dúpẹ́ fún ààbò rẹ̀. A dúpẹ́ fún ẹwà rẹ̀. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá èyí tó fún wa láti wá síwájú ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, ìwọ ló ní ká wá àti wá. Lórúkọ Jésù, ìwọ ló ní ká béèrè pé a ó sì rí gbà. Lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Ọlọ́run fẹ́ wá agbára rẹ bá wa pàdé. Ọlọ́run fẹ́ ọwọ́ ìyanu rẹ bá wa pàdé. Ọlọ́run fẹ́ ọwọ́ ògo rẹ bá wa pàdé. Gba gbogbo ògo, bàbá. Gba gbogbo ògo, bàbá. Jésù ṣèyanu ńlá. Jésù jẹ́wọ́ orúkọ rẹ̀. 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 Náwó agbára rẹ̀ jáde. Báyìí ní àwọn ìpàdé fọhùn ńlá. Gbogbo ògo ó sì jẹ́ ti ìwọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ó ní ká wá sẹ́nu ọ̀nà rẹ̀. Òun tọpẹ́ àti ìyìn níwájú ìwọ Ọlọ́run. Níwájú rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́, ká fi ọkàn wa hàn pé a moore níwájú Ọlọ́run. Pé Ọlọ́run ò ṣeun. Olúwa ṣeun fún ohun tó ń ṣe nínú ayé mi. Dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé. Rántí pé ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀, ó sọ pé òun ó parí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Abániṣe òde ọ̀run ó mọ̀ ṣe. Aṣíwájú ó mọ̀ ṣe o. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe. Mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun. Jésù ṣeun. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ẹ̀ bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ẹ̀ bá máa yìn Olúwa bàbá mi ò fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà mọ́pẹ́ wá, ó mà mọ́pẹ́ wá, ó mà mọ́pẹ́ wá. Ó mà mọ́pẹ́ wá, ó mà mọ́pẹ́ wá, ó mà mọ́pẹ́ wá o. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Dúpẹ́. Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Àbá máa yìn bí kò ṣe Jésù ọba. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo dúpẹ́ ọ. Ọlọ́run, mo gbé ọ ga o. Jésù, mo gbé ọ ga o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olómọ̀dó tì ọ́. Ọlọ́run yanu mọ̀ ṣeun. Ẹlẹ́rù ni yìí ṣé o. Ẹlẹ́rù níyìn. Bàbá o ṣé. Ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọpẹ́ wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o e. Ẹlẹ́rù ní, ẹlẹ́rù ní Ọlọ́run ìyanu. Bàbá o ṣé. Ẹlẹ́rù ní. Bàbá, mo dúpẹ́. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o e. Ẹlẹ́rù ní o. Bàbá ò ṣe. Ẹlẹ́rù ní.
Jésù ò mọ̀ ṣe o. Jésù ò ṣe lórí ayé mi, ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò jẹ́ kí ipa yóò ká ọ. Jésù ò ṣe o. Jésù ò ṣe o. Ọlọ́run yanu ò mọ̀ ṣe o. Ọba tó ń ṣàánú fún ọ, ọba tó dó tì ọ́, ọba tí ò jẹ́ kí ipa yóò ká ọ, ọba tí ò jẹ́ kí ewu òru kó wu ayé rẹ̀. Ọlọ́run ò mọ̀ ṣe o. Àǹdàlàbà ṣì dàbàyà. Ọlọ́run yanu mọ̀ ṣe. Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi, jọ̀ọ́ dáríjì mi. Ọlọ́run bá gbogbo àṣírí mi pọ́pátá èyí tí ò ní jẹ́ kí n rí àánú gbà, bá ní gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí ayé mi, bá ní gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ ọkàn, ní orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo fẹ́ kó bẹ̀ sí gbàdúrà kọ́lọ́run kó dáríjì ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi dáríjì. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa dáríjì. Màlíbùrákàtàlígàdà. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ fún èdè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká lè bẹ̀rù rẹ̀ ní orúkọ Jésù. Òun dárí gbogbo àṣírí jì. Oníjẹ́ ẹlẹ́ṣẹ̀ bá mọ́ra ẹ̀gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Olórí Ọlọ́run dárí gbogbo àṣírí yẹn láti wẹ̀ mọ́ kó nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa wẹ̀ mọ́ lónìí nínú ẹ̀ṣẹ̀ mi. Olúwa wẹ̀ mí ní orúkọ Jésù. Nínú àṣírí mi gbogbo, Olúwa wẹ̀ mí. Ọmọ Ọlọ́run gbàdúrà lọ́wọ́lọ́wọ́ kó wẹ̀ ọ́ nú ẹ̀ṣẹ̀ rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa wẹ̀ mí nínú àṣírí mi gbogbo. Bàbá Ọlọ́run wẹ̀ mí lónìí, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ àbàwọ́n mi nù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá ní orúkọ Jésù tí olùfisùn ń lò lórí ayé mi ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ní orúkọ Jésù èyí tí olùfisùn lò lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá parẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. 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 Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ayé mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi. Agbára ńlá ní orúkọ Jésù tí ń já gbogbo ogun dànù. Agbára ńlá lórúkọ Jésù tí ó mú ogun wọlé lónìí. Agbára ńlá tí ń gbé ogun mì ní orúkọ Jésù máa bọ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi ní orúkọ Jésù. Ọlọ́run máa bọ̀ wá pẹ̀lú agbára rẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Làbúragàdà bàbá sì dàgàbà. Agbára Ọlọ́run máa bọ̀. Ọmọ Ọlọ́run bè fún agbára yìí kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára tí ń wí bẹ́ẹ̀, tí ń ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Agbára ńlá tí ó lé gbogbo ogun, tí tó sọ̀rọ̀ rẹ dayọ̀. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Agbára tó mú ọ rìn, tó mú ọ rìn níwájú Ọlọ́run, tó mú ọ rìn dédé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Agbára yìí máa bọ̀ wá o. Ẹ̀ máa ń gbé mi wọ̀, ẹ̀ máa ń gbé mi wọ̀, ẹ̀ máa ń gbé mi wọ̀, ẹ̀ máa ń gbé mi wọ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bè fún agbára Ọlọ́run. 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 Ó yá máa bọ̀ wá. Ẹ̀ máa bọ̀ wá ní orúkọ Jésù. Ó yá máa bọ̀ wá ní orúkọ Jésù. Ó yá máa bọ̀ wá. Agbára Ọlọ́run gbé mi wọ̀. Agbára Ọlọ́run gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run gbé ọ̀nà mi wọ̀. Agbára Ọlọ́run gbé ọmọ mi wọ̀. Agbára Ọlọ́run gbé aya mi wọ̀. Agbára Ọlọ́run gbé ilé mi wọ̀. Agbára Ọlọ́run gbé iṣẹ́ mi wọ̀ ní orúkọ Jésù. Agbára má darí kan. Agbára.